Ṣé lóòótọ́ ni pé àwọn ẹ̀ṣọ́ dènà mọ́ Olúwo tilẹ̀ Ìwọ, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, lásìkò tó fẹ́ẹ́ wọ ààyè tí wọ́n to àwọn ọba jàǹkàn-jàǹkàn bíi Oòní tilẹ̀ Ifẹ̀ àtàwọn ọba mí-ín sí, níbi tí wọ́n ti ṣètò ìgbàdé gbọ̀pá-àṣẹ fún Aláàfin tuntun, Ọba Akeem Abimbola Owóadé, lọ́jọ́ 5 oṣù kẹrin ọdún 2025 nílùú Ọ̀yọ́? Ní tòótọ́ la rí fọ́nrán kan tó ṣàfihàn ohun tó jọ bẹ́ẹ̀. A rí i wípé àwọn ẹ̀ṣọ́ wà lẹ́nu ọ̀nà, Olúwo tilẹ̀ Ìwọ sì fẹ́ẹ́ wọlé, àmọ́ nǹkan kan ń dá a dúró. Bẹ́ẹ̀ bá farabalẹ̀ wo fídíò náà, a tún láǹfààní àti ráwọn lọ́balọ́ba míì tí wọ́n ń dé. Nínú fídíò tá a rí ọ̀hún ni wọ́n ti ń sọ níbẹ̀ wípé nǹkan kan ń dá Kábíyèsí Olúwo tilẹ̀ Ìwọ dúró, àwọn ẹ̀ṣọ́ aláàbò sì dá gàgá ọ̀nà, wọn ò jẹ́ kó kọjá.
He was not allowed to enter the venue. I don't know why. Maybe it does not got, it doesn't have the pass. So fortunately, so we were staying waiting outside for someone to clear him inside. So fortunately, in my front now, this is the Oluwo of Iwo. So fortunately, as front, he just got someone that knows him. So this man is set to clear him in a bit. So fortunately, look at this video. Something very, very funny happened on this video. It was grand entrance to enter the first gate. We see what happened now. He's angry and he's going back to his palace now. He was so so angry. He was so so oppressed that he was so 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 oppressed that he could not gain access into the premises. Fortunately, so the lady beside him was trying to plead to try and make it, trying to plead to him that he shouldn't be offended. So he's finding his way out now.
Àmọ́ ṣá o, nítòótọ́ la rí fọ́nrán kan tó ṣàfihàn ohun tó jọ bẹ́ẹ̀, ṣùgbọ́n òkodoro àti òtítọ́ ọbẹ̀ ni pé ẹnìkan ò dọ́ba Olúwo dúró, nítorí pé ìkànnì Yorùbá Gidi wà níbẹ̀ níbi tí ètò ọ̀hún ti wáyé, tá a sì rí i wípé ọba Olúwo pàpà wọlé síbi ètò ọ̀hún, tí Ọba Abdulrasheed Àkànbí sì fìkàlẹ̀ sí i láàrin àwọn lọ́balọ́ba. Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin kí ẹ lè rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ níbi ètò ọ̀hún fúnra yín. Ó yí biribiri, ó sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ látòrí Ọ̀rànmíyàn, ó dorí Ọ̀wọ́adé. Ǹjẹ́ kádé ó pẹ́ lórí fọ́ba wa tuntun lọ́yọ̀ọ́, Aláàfin Òjó pàṣẹ kẹrẹ̀mọdé ọmọ Àtìbà, àpẹ́ bíi ewé apẹ́, adáralẹ́wà bíi ọ̀sìn, ajímọ̀kóńgbé omi bíi ewé rinrin. Ǹjẹ́ gbogbo wọn ni kó bọ́ba wa tuntun gbẹ́rù àgbàdókè. Ẹ máa bá wa ká lọ.
Abímbọ́lá ooo! Ọmọ wa adé ẹlẹ́wù ẹ̀tù. Gbéra nílẹ̀ òdìdé. Gbéra nílẹ̀ òdìdé kó jókòó. Àkànní, gbéra nílẹ̀ òdìdé kó jó aró. Àkànní, gbéra nílẹ̀ òdìdé kó jó sẹ̀kẹ̀rẹ̀ jókòó tálàfin Ọ̀yọ́ jó. Ẹsẹ̀ kábíyèsí fáláàfin. Gbogbo ọmọ Ọ̀yọ́ pátápátá, ẹsẹ̀ kábíyèsí fáláàfin.
Kábíyèsí ń bọ̀ o, ojú gbogbo.
Ikú ọmọ kú, àrùn ọmọ àrùn, ọmọ àjẹtí rajà tí béèrè ni, ọmọ owó adé ẹlẹ́wù ẹ̀tù, ọmọ wò rúkúsù, ọmọ wò rúkúsàbí rọ́ọ̀mù àbòkò lábòjú pa oko ní oko lọ́hùn, ìyẹ̀dá àbodò àbodò láàrin oko rọ́ọ̀mù bàbá láwùwọ Ògúnṣọlá pé ìnìyá Aláàfin Àwẹ̀rọ Alágùrè ìnìyẹ òwò adé ìyẹ̀dá ẹlẹ́wù ẹ̀tù.
Àkànní o! Ọmọ wo rúgúdú, ọmọ wo rúgúdú àbí ọ̀rọ̀ mú àbí bàbá jẹ́ bá. Àbí bàbá jẹ́ bàbá, bàbá yẹn dá ọkọ̀ lébóló.
Ọkọ̀ bàbá.
Olú ọmọ
Tọrọ bí òtútù ọmọ àjàgbó.
Ọ̀rẹ́ ẹ̀pà. Wọ́n ní bí kú ọ̀balẹ̀ wọn gbòwe. Bàbá Aláàfin àkàlà balẹ̀ mọ́ sọ̀rọ̀ ọjà falala. Ìgbẹ́ yóò tó ọ̀kẹ́ lẹ́kún dé. Ìgbẹ́ yóò tó ọ̀kẹ́ lẹ́kún
Orúkọ mi ni Yèyélúà Ìbíyẹmí Àjàdí. Ìlú Ọ̀yọ́ Aláàfin la wà o, Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, níbi ayẹyẹ ìgbadé Kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Kìíní Ẹlẹ́wù Ẹ̀tù. Ayẹyẹ ìdún òlárinrin o. Ọ̀nà 12 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ń ṣe ayẹyẹ ìgbadé fún kábíyèsí Aláàfin tuntun tìlú Ọ̀yọ́, ṣùgbọ́n níbi ẹ̀ka ti Ládìgbòlù Grammar School, ibẹ̀ làwa wà. A ti kúrò nínú Olivet Baptist High School níbi tí kábíyèsí ti gbadé gangan. Ẹni tí ò bá wa débẹ̀ lè mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ o. Ire ńlá ti wọ̀lú Ọ̀yọ́, àlàáfíà ti wọ̀lú Ọ̀yọ́, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, Ọlọ́run ti gbógo fọ́lẹ̀ wa. Kábíyèsí o, kábíyèsí, ikú bàbá yèyé, mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, arọ́ba fín lọ́ba ń pa, èmi ò rọ́ba fín. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí o.
Life to witness this one again today. We are here to give the Yoruba and Nigerians an assurance about the new Alaafin of Oyo Kingdom. I can say here loud and clear that 23 months ago, nobody can beat his chest that today will be today. But I have it on record that the new Alaafin sent us a message, which my brothers can confirm, 23 months ago, precisely on the 5th of May 2023, promising us that we need to collaborate for the development of Ọ̀yọ́. Ẹ̀yin ìyá àti bàbá wa ní Ọ̀yọ́, ohun tí mò ń sọ ní pé òní ló pé ọdún 1 àti oṣù 11 tí ọba tí Ọlọ́run yàn fún wa lọ́yọ̀ọ́ fi ìránṣẹ́ ránṣẹ́ sí wa, ó sì wà láwọ́ mi bí mo ṣe dúró yìí. Tẹ́nìkan ò sì lè fọwọ́ sọ̀yà ńjọ́ náà wípé ọjọ́ òní ó wáyé àbí yóò ṣojú òun. Àmọ́ wọ́n sọ níjọ́ náà wípé a Canada-based well-wisher, that was how Kabiyesi introduced himself to us, is in good contact with some agencies in Canada, and some equipment will be sent down to you people on primary health care and not medical facilities. If we are so lucky to have Alaafin here today, our goodwill message is that the Oyo home and abroad, Yoruba abroad, Nigerians home and abroad should join hands to assist this town to move forward. And it is our special prayer that the new king will live long. Shall do I have say amen? Ohun tí mo sọ ni wípé àdúrà wa ni wípé ẹ̀mí ọba wa ó gùn, ìgbà wọn ó tù wá lára, Ọ̀yọ́ ó tẹ̀síwájú ní ayé wọn. Àwọn ń fi Ọlọ́run bí Ọlọ́run wípé lẹ́yìn ìjókòó ti èní, ìjókòó tẹ́ bá tún bá wa jókòó lọ́yọ̀ọ́, ìjókòó kápítà ni. Ẹ ṣàmì ẹ̀yìn Ọ̀yọ́.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Also joining the governor, aside our mother, Her Excellency, Chief Mrs. Tamunominini Makinde, we also have the Speaker, Right Honorable Edward Adebo Ogundoyin and his wife. It's a full entourage.
Aha. Àyàngájú, ẹ bá ní tí ọ̀pá bọ̀ ní àmì ẹjọ́ ẹ̀rín lórí, ó ti tó ẹ̀rín lórí.
Ẹ ṣe wà yẹn. This will be very, very brief. On the 25, I appended my signature to the recommendation of the Oyomesi for Ọba Abímbọ́lá Owóadé to be the new Aláàfin of Ọ̀yọ́. And on the 13th of January this year, I presented the certificate of office and the staff of office to Kábíyèsí. So mo ti parí iṣẹ́ mi. But today, officially, I want to present to the entire world the Aláàfin Ọba Abímbọ́lá Owóadé the first. Àwọn tó wá láwọn ò gbọ́ àbí wọn ò tí ì rí àwọn tó wọ́n sì ń sá káàkiri, kí wọ́n máa bọ̀ wá bá kábíyèsí ní ààfin. Kábíyèsí o.
Lórúkọ màmá Olúṣọlápé Ọ̀wọ́ Adé, akínyìn, ẹkú kalẹ̀. Bákan náà, the president and chairman in council, the Nigerian Society of Engineers, Engineer Margaret Aina Oguntala, FNSCE, you're welcome, ma.
Thank you very much. Your Excellencies, our royal fathers, as we gather in this sacred city, we're reminded of the weight of our history and the significance of these moments. We are the custodians of a tradition that values honor, integrity, and service to our people. We are the guardians of a legacy that has produced some of the most remarkable leaders in African history. And we are the beneficiaries of a heritage that has equipped us with the wisdom, the resilience, and the determination to overcome any challenge.
Tí ọ̀gbáyé láàyè láti fẹjú tuntun mọ́ba. Ibi tí bàbá wà, ibi tí màmá wa bá wà ń bẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún màmá wa, ìyá ọba. Ẹ ṣé púpọ̀.
We now like to bring to the microphone distinguished Senator Monsurat Sunmonu. Someone said she sat on that seat in the same red chamber way before Senator Yunus Akintunde.
So wọ́n ní màmá ló senior, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn náà kọ́ jókòó lórí àga yẹn láyé ìgbà kan. Please make welcome Distinguished Senator Monsurat Sumonu for a goodwill message.
Abiyamọ bọ̀dá
Ẹ dákun, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn.
Àgbàká lè fi gbàgbọ́ màmá wa Mansurat. Àgbàká ni gbàgbọ́pẹ́. Àgbàká labi amọ́ fọ̀jà gbàmọ́ rẹ̀ tí ń rìn dẹ̀ngbẹ̀rẹ̀ dẹ̀ngbẹ̀rẹ̀. Ẹ káàbọ̀ mà. Yeah.
Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ló lọ́ba. Ọ̀yọ́ ló lọ́ba. A dúpẹ́ fún Ọlọ́run torí pé wọ́n ní.
Oyo State Performing Group, thank you, thank you. Thank you very much.
A dúpẹ́ fún kọmíṣánná, a dúpẹ́ fún deputy governor, gbogbo ẹni tẹ́ ẹ jọ ṣe kínní pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ bá níbi tó ti lérè. Ní gbogbo ọgbà ọ̀rọ̀ yóò ní ojú o. Ọlọ́run wọlá gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe tàwáàfù lọ́wọ́ nísìnyí, tàwáàfù lẹ́nu yóò wo gbogbo àwọn gbogbo tá a ti gùn, ẹ mọ̀ bójú Ọlọ́run pàdé o. Ọ̀yọ́ dúpẹ́ o. Àwa fi dá yín lójú wípé bí wọ́n ṣe sọ wípé Ọ̀yọ́ àmọ́ taná wo ọbẹ̀ ọ̀sán amara wa o.
Ó ṣe ká fi ìwé tí a pè ní Palace Diary, tó túmọ̀ sí àkóso tó ti ń lọ ní àjọjú lédè Yorùbá. This book in the name of the Almighty God, the dignity and federal representative and to the local government. Today, with his plenty of bearing Omo, under the authority of Aláyélúwà Ikú Bàbá Yèyé, Aláàfin Ègbèjì Òòṣà, ojú bá gbogbogbò lọ́pọ̀, ọ̀rẹ́ ní bájà owó ògiri kọ̀rọ̀ lórúkọ gbogbo ẹ̀yin tí ẹ ṣe àtìlẹ́yìn fún ìwé àjẹjú tá a rí lọ́sẹ̀ lẹ́nìí. Fún ìfowópamọ́ tẹ́ ẹ owó yín lọ́wọ́ sí iléèwé ìfowópamọ́ FCMB kọjá lábẹ́.
Pátá, ẹ kúrò lórí stage. Everybody should leave the stage right now.
Ẹ ṣé o.
Everybody.
Ẹ ṣé o.
Everybody should leave the stage. Gbogbo ènìyàn, ẹ kúrò lórí stage.
Ẹ ṣeun, ẹ ṣeun. Gbogbo Ọ̀yọ́ tún kí láti US, a kí yín o. Thank you, thank you very much. Your Excellencies,
Gbogbo ènìyàn, ẹ kúrò lórí stage.
Our royal fathers, distinguished and eminent personalities, what a day. Not just of Oyo Kingdom, but Oyo State and entire Yoruba land. Your Excellency, you appropriately give thanks for the delivery of the protocol. And chieftaincy matters, Pastor Joel Ajagbe, for the
Your Excellency.
Ẹ̀yin lẹ ṣe àwọn kíní àbí? Kí lórúkọ yín?
Ọmọ Fìdítì Agbẹ́gilére.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Ṣálọpẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ̀.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bóníkòrò ọ̀la màdùn, máa ronú mọ́. Bóníkòrò ọ̀la màdùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ́ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi